Hallelujah. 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 Ẹ jẹ́ gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ọlọ́run a gbé ọ ga fún oore ọ̀fẹ́. We thank you, Lord. A yìn ọ́ lógo fún àánú fún wa. A yìn ọ́ lógo fún oore ọ̀fẹ́ rẹ̀. A dúpẹ́ fún àánú wọn Jésù. A dúpẹ́ fún oore ọ̀fẹ́. A dúpẹ́ fún ògo àtẹwà rẹ̀. Ẹ̀rọ Ísírẹ́lì, Olúwa gbọpẹ́ wa. Wọ́n tó pọ̀ nípa tágbára, Olúwa gbọpẹ́. Wọ́n tá gbójú wa sókè sí Jésù. Ní àṣálẹ́ ìjà lọ́wọ́ agbára ńlá.
Àmín.
Lọ́wọ́ ìṣẹ́gun rẹ̀ jáde. Járe ọdún rẹ̀ bàbá.
Jésù.
Tú òǹdè sílẹ̀. A ó sì yìn ọ́ lógo. Láìpẹ́ Jésù Kristi Olúwa tágbára wa. Àmín. Ẹ ká lè ṣe dúpẹ́ fún ìtọ́lọ́run ṣe ní ayé wa.
Jésù ṣeun.
Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí.
Ṣeun.
Ẹ ká dúpẹ́ fún àánú ìtarígbà níwájú Ọlọ́run yìí.
Ṣeun.
Ọba tó yí wa.
Jésù.
Ọba tó jẹ́ ibi ààbò fún ayé wa.
Olùgbàlà ó ṣeun.
Agbára rẹ̀ lórí ayé wa yìí.
Ṣeun. Jésù máa ṣeun.
Jésù ṣe.
Jésù máa ṣeun.
Olùpamọ́ wa, olùjí wa.
Olùgbàlà máa ṣeun.
Jésù máa ṣe fún àánú rẹ̀.
Jésù máa ṣeun. Fún àánú.
A yìn ọ́ lógo fún oore ọ̀fẹ́ rẹ̀.
Jésù ṣeun.
Jésù, a gbé ọ ga fún àánú Ọlọ́run.
Jésù ṣeun. Jésù ṣeun.
Wọ́n tó pa wá mọ́, wọ́n tó dáàbò bò wá.
Jésù máa
Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ fún oore ọ̀fẹ́ tí Ọlọ́run fún wa yìí.
ṣeun. Fún oore ọ̀fẹ́
Ọba tí òjò bàjẹ́, ọba tí òjò dàrú.
Jésù máa ṣeun.
Ẹ ká dúpẹ́ fún oore gbogbo, oore gbogbo ní ìgbà gbogbo, lọ́jọ́ gbogbo.
Jésù máa ṣeun. Jésù máa ṣeun.
Ẹ ká dúpẹ́ pé Ọlọ́run wà ń bẹ fún wa.
Jésù máa ṣeun.
Ọba tó dúró tì wá.
Jésù máa ṣeun.
Ọba tó pa wá mọ́. Ọba tó gbà wá.
Olùgbàlà tó wà níbẹ̀ fún Jésù máa ṣeun.
Jésù ṣe.
Jésù ṣeun.
Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Olódùmarè yìí.
Jésù máa ṣeun.
Ọba tó fi àwọn tiẹ̀ sílẹ̀.
Jésù máa ṣeun.
Aláàbò Góṣẹ́nì.
Jésù máa ṣeun.
Olùpamọ́.
Jésù máa ṣeun.
Alágbára ńlá. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run mi máa ṣe. Ọlọ́run mi ó máa ṣe. Ọlọ́run mi ó máa ṣe. Ọlọ́run mi ó máa ṣe.
Jésù máa ṣeun.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí.
Jésù máa ṣeun.
Dúpẹ́ fún àánú, àánú, àánú Ọlọ́run.
Ojúrere.
Àánú Ọlọ́run ní gbogbo ọ̀nà. Àánú Ọlọ́run lórí ayé wa. Àánú Ọlọ́run lórí ọmọ wa. Àánú Ọlọ́run lórí iṣẹ́ wa. Àánú Ọlọ́run lórí ilé wa. Ẹ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run ṣe. Olùgbàlà ó ṣe, Olùgbàlà ó ṣe, Olùgbàlà ó ṣe. Ọlọ́run á yìn ọ́, Ọlọ́run á yìn ọ́, Ọlọ́run á yìn ọ́.
Jésù ṣeun. Jésù ṣeun.
A yìn ọ́ fún oore gbogbo.
Fún àánú, fún oore.
A yìn ọ́ fún oore gbogbo.
Jésù máa ṣeun.
A yìn ọ́ fún àánú Ọlọ́run.
Jésù máa ṣeun.
We thank you, Father. We thank you. We exalt you.
Fún àánú tó pọ̀ bí iyanrìn tí à ń gbà lójoojúmọ́.
We exalt you. Let's lift our voice and thank Him.
Lórí ọmọ, lórí aya. Jésù máa ṣeun.
Let's appreciate Jehovah God.
Jésù máa ṣeun. Jésù máa ṣeun.
Thank you, Lord Jesus.
Jésù máa ṣeun. Jésù máa ṣeun.
Ọlọ́run tó jẹ́ ibi ìsádi fún ayé wa.
Ọlọ́run tó jẹ́ ibi ìsádi fún Jésù máa ṣeun.
Òun náà ló ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sí.
Jésù Jésù máa ṣeun.
Olùpamọ́ ayé wa yìí. Let's lift our voice and bless the Lord.
Jésù máa ṣeun.
Ẹ ká gbóhùn wa sókè ká yin Ọlọ́run yìí.
Jésù máa ṣeun.
Ibi tó jẹ́ Ọlọ́run tó wà nípa tiwa.
Jésù máa ṣeun.
Nígbà tí kò bá sí Olúwa tó wà nípa tiwa, kí ni Ísírẹ́lì ò bá wí o?
Jésù máa ṣeun.
Òun ló ń pa wá mọ́, òun gbogbo, òun tá a jẹ́, òun ló jẹ́ bí ààbò fún wa.
Jésù máa
Ẹ ká dúpẹ́ fún ohun tó ń ṣe o. Ẹ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run ń ṣe yìí.
ṣeun.
Ẹ ká dúpẹ́ fún àánú rẹ̀ tó pọ̀ bí iyanrìn lórí ayé wa. Olùgbàlà ó máa ṣe o. Olùgbàlà ó ṣe o. Olùgbàlà ó ṣe o. Olùgbàlà ó ṣe o. Olùgbàlà ó ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ń ṣe yìí. Dúpẹ́ fún ààbò rẹ̀ tó dájú lórí ayé rẹ̀ sẹ́.
Fún ìpamọ́, fún
Dúpẹ́ fún agbára ńlá, ọwọ́ agbára Ọlọ́run lórí ayé rẹ̀ ni.
Agbára rẹ̀.
Ọlọ́run máa ṣe o. Ọlọ́run máa ṣe o.
Jésù
Ọlọ́run máa ṣe o. Ọlọ́run máa ṣe o. Ọlọ́run máa ṣe o.
Olùgbàlà máa ṣeun.
Ọlọ́run á yìn ọ́. Ọlọ́run á gbé ọ ga. Ọlọ́run á fi ọpẹ́ fún ọ.
A fi ọpẹ́ fún
Wọ́n tó ní gbogbo ògo lọ́wọ́. Wọ́n tó ní gbogbo ìyìn lọ́wọ́. Jésù ṣe.
Tó dára sí wa.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ fún oore tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ nínú ayé rẹ̀.
Fún ìgbà gbogbo.
Dúpẹ́ fún ààbò tó péye lórí ayé rẹ̀.
Jésù máa ṣeun.
Dúpẹ́ fún ẹ̀wọ̀ Ọlọ́run lórí ilé rẹ̀.
Jésù máa
Dúpẹ́ fún àánú Ọlọ́run, Ọlọ́run tó pọ̀ nípa tagbára.
Pọ̀.
Dúpẹ́, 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 dúpẹ́ ọba tó òjò sọnù, ọba tó òjò rámáyé lọ́wọ́, ọba tó jẹ́ adẹ́ni àgbégbè.
Jésù máa
Jésù ṣe lórí ayé wa.
Jésù ṣeun.
Ọlọ́run Ísírẹ́lì ó ṣe o.
Jésù.
Ọlọ́run Ísírẹ́lì ó ṣe o.
Jésù máa
Ọlọ́run Ísírẹ́lì o ṣé o. Ọlọ́run Ísírẹ́lì o ṣé.
Ayérayé o mà ṣeun. Jésù.
Ọlọ́run Ísírẹ́lì o ṣé o.
Jésù o ṣé.
Ọlọ́run Ísírẹ́lì o ṣé o.
Olùgbàlà o ṣé.
Olúwa máa ṣe o. Olùgbàlà ló máa ṣe o.
A fi fún dára.
Jésù o ṣé.
Jésù Jésù mà ṣeun.
Jésù o ṣé. Jésù o ṣé. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ rẹ̀ lórí ayé wa yìí.
Jésù mà ṣeun.
Ẹ ká dúpẹ́ fún ọba tó mú wa la ọdún yìí já. Ẹ ká dúpẹ́ fún ohun tó ti bá a bẹ̀rẹ̀ rere.
Jésù mà ṣeun.
Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ìkàdà bàbá zika tani màlúù zàdàyàmọ́. Father, we thank you.
Ayérayé mà ṣeun.
Ìwọ la fi gbogbo wa fún kálá ká tó gbéga bí kò ṣe ìwọ Ọlọ́run.
Ìwọ la fi
Tó lẹ́ ká fi gbogbo ọpẹ́ wa fún Jésù mà ṣeun.
Jésù mà ṣeun.
Olùgbàlà ó ṣé, Olùgbàlà ó ṣé lórí ayé wa.
Aláàánú
Jésù ṣé o, Jésù ṣé o, Jésù ṣé o.
Ìfẹ́ jùlọ ṣe.
Jésù ṣé, Jésù ṣé o.
Jésù
Jésù ṣé o, Jésù ṣé o, Ọlọ́run ṣé o. Jésù ṣé o, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Bí ká tó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ń ṣe, ní ká kí ọpẹ́ wa kó ju ìbéèrè wa lọ. Ọlọ́run tó sọ náà rẹ̀ pé òun ló ń sọ̀rọ̀, ó ní ẹ jẹ́ kí ọpẹ́ wa kó ju ohun tá a fẹ́ gbà lọ́wọ́ òun lọ.
Jésù ṣeun.
Ó fẹ́ ká ní ọkàn ọpẹ́ ni. Ó fẹ́ ká ní ọkàn ọpẹ́. Kò fẹ́ ká jẹ́ abáramóore jẹ́. Ó fẹ́ ká ronú jinlẹ̀, ká wo oore náà nú ayé wa sẹ́. Ká wo oore Ọlọ́run lórí ayé wa, ká wo oore Ọlọ́run lórí ayé ọmọ wa. Ká wo oore Ọlọ́run lórí iṣẹ́ wa. Ká wo oore Ọlọ́run lórí ilé wa. Ká wo oore Ọlọ́run nínú ilé wa. Ká wo oore Ọlọ́run lórí ayé ọmọ. Mo fẹ́ kó wá ronú jinlẹ̀ fún ohun tí Ọlọ́run ṣe yìí o.
Jésù ṣeun.
Pé Ọlọ́run ó máa ṣeun, Ọlọ́run ó máa ṣeun, Ọlọ́run ó máa ṣeun, Ọlọ́run ó máa ṣeun, Ọlọ́run ó máa ṣeun.
Jésù mà Jésù mà ṣeun.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó gbà ọ́. Jésù ṣe o, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pa ọ́ mọ́. Ewu òru mà pa wá, ó pa wá mọ́ kúrò lọ́wọ́ ewu òru. Àìmọ̀ ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ lóru tí ò já tiẹ̀, tó ṣe fún wa tí ò já fojú rí.
Jésù mà ṣeun.
Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Jésù mà ṣeun.
Jésù ṣe, Ọlọ́run mo yọ̀ ọ́.
Ayérayé o ṣeun.
Jésù, mo yọ̀ ọ́.
Jésù ṣeun.
Jésù á yìn ọ́, Jésù á fọpẹ́ fún ọ.
Jésù ṣeun.
Jésù á fìyìn fún ọ.
Jésù ṣeun.
Jésù á fi gbogbo ògo fún ọ.
Jésù ṣeun.
Jésù ṣe o, ṣe o, ṣe o, ṣe o, ṣe o. Jésù ṣe o, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Olùgbàlà ṣeun.
Jésù ṣe o. Lift your voice and exalt him. Ọba tó pọ̀ nípa àtagbára.
Jésù mà ṣeun.
Ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Ọba tó ní gbogbo ìyìn lọ́wọ́. Ìwọ la dá gbogbo ọpẹ́ wa fún talẹ̀. Jésù ṣe o. Jésù ṣe o. Jésù, Jésù, Jésù ṣe o. Jésù ṣe.
Jésù ṣeun.
Ìwọ ni mo dá gbogbo ọpẹ́ padà fún. Ìwọ ni mo fi gbogbo ògo fún. Ìwọ la fi ìyìn wa fún. Ìwọ la fi gbogbo ọpẹ́ wa fún.
Olùgbàlà o ṣeun.
Ìwọ ló ní gbogbo ọpẹ́. Ìwọ ló ní gbogbo ìyìn.
Jésù Jésù ṣeun.
Ìwọ ní gbogbo ọpẹ́ mi yẹ. Ìwọ lọpẹ́ wa tọ́ sí.
Jésù ṣeun.
Somebody appreciate him and give that honor to the Lord.
Jésù ṣeun.
Somebody appreciate him and give that glory to him. Somebody appreciate him and bless the Lord. Somebody appreciate him and give that thanks to him.
Jésù mà ṣeun.
Somebody appreciate him and show your love to the Lord.
Jésù ṣeun.
Almighty, Almighty.
Olùgbàlà mà ṣeun. Jésù
Exalt him, magnify him, magnify Jehovah God, magnify El Shaddai, magnify the Lily of Valley, magnify the Lord of Lords, magnify the omnipotent God, magnify the Ancients of Days, magnify the one that is worthy of praise, magnify.
Jésù Jésù mà ṣeun. Jésù Ayérayé Jésù Olóore Jésù
Let's exalt him.
Jésù
Let's magnify him.
Jésù ṣeun.
Let's worship him.
Jésù ṣeun.
Lift a voice in praise to him.
Jésù ṣeun.
Lift a voice in honor.
Jésù ṣeun.
Worship the Lord.
Olùgbàlà Jésù ṣeun.
Worship the King. Worship Jehovah God.
Jésù
Lift a voice. Bless him. Bless the Lord.
Jésù Jésù ṣeun.
Thank you, Father.
Jésù
Thank you, Jesus. Thank you, Jesus. Ọlọ́run tó tóbi. Ọlọ́run bàbá, Ọlọ́run, Ọlọ́run tó Bàbá mi tó tóbi. Ọlọ́run bá ayérayé bàbá mímọ́. Bàbá Olódùmarè bàbá mi ńlá. Ọlọ́run tó kábíyèsí ọlọ́gbọ̀rọ̀ tóbi. Oṣó Olódùmarè. Ọlọ́run bá ìwọ ló ló gbogbogbò bàgbà ayé ayé ò gbà ó fi ó fàyè ṣe. Àwọn ọ̀run ò gbà ó fàyè ṣe, ó fàyè ṣe àpótí Ọlọ́run tó tóbi. Bá gbà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè, ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ọba tó pọ̀ nípa àti agbára. Ọba tó lójú òtì. Dúpẹ́ lọ́wọ́ Jésù, ọba tó ṣàánú. Dúpẹ́ lọ́wọ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù, o ṣé o. O ṣé lórí ilé mi, bàbá. Lórí ayé àwọn èèyàn yìí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ayé ò gbà ó fọ̀run ṣe, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà, ọ̀run ò gbà ó. Kábíyèsí bàbá mi ńlá, ó fàyè ṣe àpótí ìtìsẹ̀. Ọlọ́run, Ọlọ́run tó tóbi. Ọlọ́run, Ọlọ́run bá gbà. Ó kábíyèsí, o ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó pọ̀ nípa tagbára o. Jésù ṣe, Jésù. Jésù ṣe o. Jésù ṣe. Jésù ṣe lórí ayé mi, ó ṣe lórí ayé àwọn èèyàn yìí o. Jésù, àmú ọpẹ́ wá ní o. Àmú ọpẹ́ wá ní àdúpẹ́, dúpẹ́, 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 dúpẹ́. Jésù ṣe o. Jésù ṣe o. We thank you, Lord. Jésù ṣe o. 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 Olùgbàlà ṣe o. Olúwa ṣe o. Olúwa ṣe o. Jésù ṣe o. Jésù, Jésù ṣe o. Ṣe ni màá dúpẹ́, ṣe ni màá yìn ọ́ o. Àníyé lóore Jésù. Ṣe ni màá dúpẹ́, ṣe ni màá yìn ọ́ o. Àníyé lóore Jésù, ṣe ni màá dúpẹ́ o bàbá. Ṣe ni màá dúpẹ́ o, ṣe ni màá yìn ọ́ o. Àníyé lóore Jésù, ṣe ni màá dúpẹ́. Bàbá o, máa dúpẹ́ lórí ayé bàbá. Ayé lóore Kábíyèsí wa. Ọba tó gbọ́ àdúrà o, ògo yẹ Ọlọ́run wa. Ọba tó gbọ́ àdúrà. Ìyìn yẹ ọ́, ìyìn yẹ Ọlọ́run kábíyèsí bàbá.
Ọba tó
Gbọ́ àdúrà. Ó ṣé bàbá mímọ́.
Ìyẹ
Ọlọ́run wa. Ọba tó
gbọ́ àdúrà.
Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ bàbá. Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ ọmọ. Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ ẹ̀mí mímọ́. Ó kà mí yẹ lónìí, mo gbé ọ̀gá o. Kábíyèsí bàbá o. Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ bàbá lórí ọmọ gbogbo. Ó kà wá yẹ lónìí o, a dúpẹ́ ọmọ. Kábíyèsí o ṣé lónìí o, mo dúpẹ́ ẹ̀mí mímọ́.
Ó kà mí yẹ
Ó kà mí yẹ lónìí o, mo gbé ọ̀gá o. Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ bàbá o, kábíyèsí bàbá. Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ ọmọ. Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ ẹ̀mí mímọ́. Ó kà mí yẹ lónìí, mo gbé ọ. O ṣé Olódùmarè bá.
Ó kà mí yẹ
lónìí o, mo dúpẹ́ bàbá. Abániṣe òde ọ̀run.
Ó kà mí yẹ lónìí, dúpẹ́ ọmọ.
Ó kà mí yẹ lónìí o,
Mo dúpẹ́ ẹ̀mí mímọ́.
Ó kà mí yẹ lónìí, mo gbé ọ̀gá o. Mo yọ̀ Jésù, mo máa dúpẹ́ o. Mo yọ̀
Ayérayé.
Jésù ló ṣòro fún mi. Ó yọ̀, sọ mí dáláyọ̀. Jésù, mo máa dúpẹ́ o. Ó yọ̀, ó fún ọ láṣeyọrí.
Ló ṣoore fún mi o.
Ayọ̀.
Ayọ̀ ayọ̀.
Jésù, ó máa dúpẹ́ o. Ó yọ̀ lórí gbogbo ọ̀nà gbogbo sẹ́.
Ló ṣoore fún wa o.
Ó yọ̀, ó yá. Jésù, mo máa dúpẹ́ o. Ó yọ̀, mo ṣe bàbá.
Jésù ló ṣoore fún wa o.
Ó yọ̀.
Ó yọ̀ bàbá.
Jésù, mo máa dúpẹ́ o. Ó yọ̀ yọ̀ yọ̀, dúpẹ́ lọ́wọ́ Olódùmarè.
Jésù ló ṣoore fún wa o.
Ó yọ̀, kábíyèsí o.
Jésù mo máa dúpẹ́ o.
Ó yọ̀. Jésù ló ṣoore fún wa o. Mo máa bá wá, mo mú ìwà ọpẹ́ sà. Mo máa bá wá, mo mú ìwà ní ọpẹ́. Lórí ilé mi ò, lórí ọmọ rẹ, lórí aya rẹ, lórí iṣẹ́ rẹ, lórí ọ̀nà rẹ, lórí ilé mi ọpẹ́ sà. Dúpẹ́ lọ́wọ́ ọba tó ṣàṣù, ọba tó dúdú tì ọ́.
Ayérayé o ṣeun.
Gbẹ́ fún ìrìn àjò ayé rẹ tí òjò dàrú, ọ̀tá fẹ́ dàrú, ọ̀tá fẹ́ yí gbọ́, Ọlọ́run ò jẹ́.
Jésù máa ṣe.
Ẹ̀ka dúpẹ́ lọ́wọ́ wa ṣe ní bá wa ṣe yìí o.
Máa ṣe.
Ẹ fún akó ayọ̀ tí ń kó ayọ̀ lọ́wọ́ gbogbo Jésù ṣe.
Àìkú Àìsá àìdíbàjẹ́.
Ọba tó ní kó tọ́ fẹ́ pé ọ̀tá fẹ́ kójú tì wá, ọba tó òjòjú tì wá.
Ọba tí ó jẹ́
Ọlọ́run ló máa ṣe.
Bíbélì Ìmọ́lẹ̀ mọ́ wa.
Olùgbà ló máa ṣe. Olùgbà ló máa ṣe.
Jésù Ayérayé ó máa ṣe.
Olùgbà ló máa ṣeun. Olùgbà ló máa ṣeun.
Jésù ó máa ṣe.
Dúpẹ́ Ọlọ́run fún tí Ọlọ́run ń ṣe yìí.
Olùgbàlà ó máa ṣe.
Dúpẹ́ fún ààbò rẹ̀ lórí ayé wa.
Fún ìpamọ́.
Dúpẹ́, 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 dúpẹ́.
Olóore mi, aláàánú mi, Jésù máa ṣe.
Dúpẹ́ fún oore gbogbo Jésù máa ṣe.
Jésù máa ṣe. For the first Tuesday in the month of
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi.
Olúwa wá. Ẹ sọ fún Ọlọ́run gbogbo láti dẹ́ṣẹ̀ sí Ọlọ́run, kọ́lọ́run kó dáríjì.
Àmín. Jésù dáríjì.
Ẹ̀jẹ̀ Jésù kó pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́.
Olúwa dáríjì mi.
Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo èyí tó jẹ́ ká rí ìwọ Ọlọ́run.
Gbogbo ẹ̀ṣẹ̀ lọ́rọ̀ àti Jésù dáríjì mi.
Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo èyí tó jẹ́ kí Ọlọ́run farahàn ní ayé wa.
Gbogbo ẹ̀ṣẹ̀ Jésù dáríjì mi.
Ẹ pe orúkọ Jésù.
Gbogbo ẹ̀ṣẹ̀ lọ́rọ̀ àti Olúwa dáríjì.
Olúwa dáríjì lọ́wọ́lọ́wọ́. Ẹ̀jẹ̀ Jésù wẹ gbogbo ẹ̀ṣẹ̀ wa.
Jésù.
Wẹ gbogbo àbàwọ́n pátá, gbogbo àbàwọ́n nínú ayé wa.
Ẹ̀jẹ̀ Jésù wẹ gbogbo àbàwọ́n. Jésù.
Ìkàdàdàbà sọ̀tọ̀. Ẹ pe orúkọ Jésù.
Ẹ̀jẹ̀ Jésù wẹ gbogbo àbàwọ́n mi.
Gbogbo ẹ̀ṣẹ̀ wa ní orúkọ ẹ̀jẹ̀ Jésù kó bẹ̀rẹ̀ sí parẹ́.
Jésù. Ẹ̀jẹ̀ Jésù parẹ́.
Matagoza katalabrando sukẹtẹlẹwọ.
Gbogbo ẹ̀ṣẹ̀ lọ́rọ̀ àti níṣe. Ẹ̀jẹ̀ Jésù parẹ́.
Ọlọ́run lánàá ó gbàdúrà.
Jésù.
Ẹ̀jẹ̀ Jésù kó bẹ̀rẹ̀ sí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́.
Ẹ̀jẹ̀ Jésù pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́.
In the name of Jesus.
Gbogbo ẹ̀ṣẹ̀ lọ́rọ̀ àti níṣe.
Ẹ pe orúkọ Jésù.
Ẹ̀jẹ̀ Jésù parẹ́.
Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ń jẹ́ kí Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ tí ò jẹ́ kí ògo Ọlọ́run bú jáde.
Gbogbo ẹ̀ṣẹ̀ tí ẹ kọ́ Ọlọ́run farahàn. Jésù parẹ́.
Ẹ pe orúkọ Jésù.
Ẹ̀jẹ̀ Jésù parẹ́.
Ẹ̀jẹ̀ Jésù ó yá parẹ́ lọ́wọ́lọ́wọ́.
Jésù parẹ́. Jésù parẹ́.
Ẹ pe orúkọ Jésù.
Jésù parẹ́.
Ẹ̀jẹ̀ Jésù parẹ́.
Ẹ̀jẹ̀ Jésù parẹ́.
All our sin, all our iniquity.
Gbogbo ẹ̀ṣẹ̀ lọ́rọ̀ àti níṣe.
Gbogbo tó lè dènà mi tí ò ń jẹ́ kí n rí ìwọ Ọlọ́run.
Gbogbo Jésù parẹ́.
Gbogbo tó ń jẹ́ kí n gbóhùn rẹ ní àárọ̀ yìí tàbí ní àṣálẹ́ yìí.
Jésù parẹ́. Jésù parẹ́.
Ẹ pe orúkọ Jésù.
Jésù parẹ́.
Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Gbogbo ẹ̀jẹ̀ Jésù parẹ́.
Wash away every sin.
Gbogbo ẹ̀ṣẹ̀ lọ́rọ̀ àti níṣe.
Ẹ pe orúkọ Jésù.
Jésù parẹ́.
Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn pa gbogbo àṣírí rẹ́.
Ẹ̀jẹ̀ Jésù parẹ́.
Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo.
Gbogbo ẹ̀ṣẹ̀ lọ́rọ̀ àti níṣe. Ẹ̀jẹ̀ Jésù parẹ́.
Ikadolama tó branda talibezekelaba.
Jésù parẹ́.
Ọlọ́run lánàá ó gbàdúrà.
Jésù parẹ́.
Orúkọ Jésù.
Ẹ̀jẹ̀ Jésù parẹ́.
Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn pa gbogbo àṣídédé mi rẹ́.
Gbogbo àìṣedéédé ẹ̀jẹ̀ Jésù parẹ́.
Ẹ pe orúkọ gbogbo tó ń jẹ́ kí n rí ìwọ Ọlọ́run.
Jésù, ẹ̀jẹ̀ Jésù parẹ́.
Gbogbo tó ń jẹ́ kó fi ọlá rẹ hàn mí.
Gbogbo ẹ̀ṣẹ̀ lọ́rọ̀ àti níṣe.
Gbogbo tó lè mú apá ara rẹ pamọ́ gbogbo ẹ̀ṣẹ̀ ní any sin in my heart, gbogbo ẹ̀ṣẹ̀ nínú ọkàn mi, gbogbo ẹ̀ṣẹ̀ nínú ìṣe mi àti nínú ìwà mi, nínú èrò mi.
Ẹ̀jẹ̀ Jésù parẹ́. Gbogbo ẹ̀ṣẹ̀ lọ́rọ̀ àti níṣe. Jésù parẹ́. Gbogbo ẹ̀ṣẹ̀ lọ́rọ̀ àti níṣe.
Ẹ pe orúkọ Jésù.
Jésù parẹ́.
Olúwa parẹ́.
Gbogbo ẹ̀ṣẹ̀ lọ́rọ̀ àti níṣe.
Olúwa parẹ́. Olúwa parẹ́. Olúwa parẹ́.
Olúwa parẹ́.
Olúwa parẹ́. Olúwa parẹ́. Olúwa parẹ́.
Gbogbo ẹ̀ṣẹ̀ lọ́rọ̀ àti níṣe.
Olúwa parẹ́. Olúwa parẹ́. Olúwa parẹ́.
Jésù parẹ́.
Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ ẹ̀ṣẹ̀ mi lọ́wọ́lọ́wọ́.
Gbogbo ẹ̀ṣẹ̀ lọ́rọ̀ àti níṣe.
Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ ẹ̀ṣẹ̀ mi lọ́wọ́lọ́wọ́.
Jésù parẹ́.
Ẹ pe orúkọ Ọlọ́run kó fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ ẹ̀ṣẹ̀ wa lónìí.
Gbogbo ẹ̀ṣẹ̀ lọ́rọ̀ àti níṣe.
Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò jẹ́ ká rí Ọlọ́run alààyè.
Jésù parẹ́. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò jẹ́ kí n rí ìwọ Ọlọ́run.
Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò jẹ́ ká rí ọwọ́ Ọlọ́run.
Jésù parẹ́.
Èyí tí ò jẹ́ ká rí agbára Ọlọ́run.
Màkóte rabóka sí kàtàbàyà.
Èyí tí ò jẹ́ ká rí ògo Ọlọ́run. Èyí tí ò jẹ́ kí ògo Ọlọ́run bú jáde.
Jésù parẹ́.
Èyí tí ò jẹ́ kí Ọlọ́run sọ̀rọ̀ ẹ̀ di mímọ̀ nínú ayé wa.
Gbogbo ẹ̀ṣẹ̀ lọ́rọ̀ àti níṣe.
Ẹ pe orúkọ Jésù.
Jésù parẹ́.
Ẹ̀jẹ̀ Jésù pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́.
Jésù parẹ́. Gbogbo ẹ̀ṣẹ̀ lọ́rọ̀ àti níṣe.
Late kala parusa tẹ́lábà.
Jésù parẹ́.
Ẹ pe orúkọ Jésù.
Jésù parẹ́. Gbogbo ẹ̀ṣẹ̀ lọ́rọ̀ àti níṣe.
Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ pa ẹ̀ṣẹ̀ wa rẹ́. In the name of Jesus.
Jésù parẹ́. Jésù parẹ́.
Ẹ̀jẹ̀ Jésù ó yá pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Jésù parẹ́.
Ọmọlọ́run lanu gbàdúrà.
Gbogbo ẹ̀ṣẹ̀ lọ́rọ̀ àti níṣe.
Orúkọ Jésù dáadáa.
Jésù parẹ́. Ro ti ẹ̀jẹ̀ àti ikú rẹ̀.
Ẹ̀jẹ̀ Jésù lè paroso tó tẹ́ lákàtà.
Lórúkọ Jésù parẹ́.
Ẹ pèrè fún ẹ̀jẹ̀ náà.
Lórúkọ Jésù parẹ́.
Ẹ̀jẹ̀ tí ń wẹ gbogbo àbàwọ́n dànù.
Lórúkọ Jésù.
Gbogbo ẹ̀ṣẹ̀ tí ẹ̀jẹ̀ tí ń wẹ gbogbo èyí tí ń sọ̀rọ̀ di mímọ́.
Ẹ̀jẹ̀ Jésù parẹ́. Gbogbo ẹ̀ṣẹ̀ àti ìrandíran.
Ní orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi.
Gbogbo ìran.
Olúwa wa. Ẹ pé orúkọ Jésù.
Àmín.
Ọlọ́run bó ṣe tọ̀ wá, ṣàánú fún mi ni.
Jésù ṣàánú.
Kò sí nǹkan tí kò sẹ́ni right tí yẹn kéèmù lọ́wọ́ Ọlọ́run o. Nítorí Ọlọ́run ò jẹ́ anybody ní kankan. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí Ọlọ́run, He is the loving God. He want to be a blessing to us. He want to satisfy us with all his good things, with all his benefit. Being God, being his nature as a merciful God. Ó fẹ́ ká jọ láwọn. Ẹ ká pe orúkọ àánú ni kò ṣe fún mi, Olúwa ṣàánú fún mi.
Jésù ṣàánú fún mi.
Ẹ pe orúkọ Jésù, Olúwa ṣàánú fún mi.
Jésù ṣàánú fún mi.
Ìwọ ayé mi yóò ráàánú gbà.
Jésù ṣàánú fún mi.
Ẹ pe orúkọ Jésù, ayé mi yóò ráàánú gbà.
Ìwà ayé mi rí àánú gbà.
Olúwa fi àánú bẹ̀ ayé mi wò.
Jésù ṣàánú fún mi. Ìwà ayé mi rí àánú gbà.
Olúwa ṣàánú fún mi ní àdúrà yìí. Olúwa ṣàánú fún mi.
Jésù ṣàánú fún mi.
Ẹ pe orúkọ Jésù pé kí Ọlọ́run kó ṣàánú fún ayé yín lọ́wọ́lọ́wọ́.
Ìwà ayé mi rí àánú gbà. Jésù ṣàánú fún mi.
Màtẹ́ka ló zikata laba yẹ kata laba.
Jésù ṣàánú fún mi.
Ẹ pe orúkọ Jésù, Olúwa ṣàánú fún mi.
Ìwà ayé mi rí àánú gbà.
Olúwa ṣàánú fún ayé mi.
Jésù ṣàánú fún mi.
Olúwa ṣàánú fún ayé mi.
Ìwà ayé mi rí àánú gbà.
Olúwa ṣàánú fún ayé mi.
Jésù ṣàánú fún mi.
Olúwa ṣàánú fún ayé mi.
Ìwà ayé mi rí àánú gbà.
Olúwa ṣàánú fún ayé mi.
Jésù ṣàánú fún mi.
Olúwa ṣàánú fún ayé mi. Olúwa ṣàánú lórí ayé àwọn ọmọ mi.
Jésù ṣàánú fún mi. Ìwà ayé mi rí àánú gbà.
Olúwa ṣàánú lórí iṣẹ́ mi. Ẹ pe orúkọ Jésù.
Jésù ṣàánú fún mi.
Olúwa ṣàánú fún mi.
Ìyà ayé mi rí àánú gbà.
Ọlọ́run lánàá gbàdúrà pé Jésù pé ó kọ́ ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ lórí ayé rẹ ni.
Jésù ṣàánú fún mi. Ìwà ayé mi rí àánú gbà. Àwọn àánú Ọlọ́run máa bọ̀ ní ayé mi.
Lórúkọ Jésù, Olúwa ṣàánú fún mi. Ẹ pe orúkọ Jésù dáadáa.
Ìwà ayé mi rí àánú gbà.
Ìwọ àánú Ọlọ́run máa bọ̀ wá ní gbogbo ọ̀nà.
Jésù ṣàánú fún mi. Àánú Ọlọ́run máa bọ̀ ní ayé mi.
Olúwa ṣàánú fún mi.
Olúwa ṣàánú fún mi.
Olúwa ṣàánú fún ayé mi. Olúwa ṣàánú fún ayé mi.
Jésù ṣàánú fún mi.
Olúwa ṣàánú fún ayé mi.
Olúwa ṣàánú fún mi.
Olúwa ṣàánú fún ayé àwọn èèyàn yìí.
Jésù ṣàánú fún mi.
Olúwa ṣàánú lórí iṣẹ́ àwọn èèyàn yìí.
Jésù ṣàánú fún mi.
Olúwa ṣàánú ayé àwọn èèyàn yìí. Olúwa ṣàánú ayé àwọn ọmọ àwọn èèyàn yìí.
Jésù ṣàánú fún mi.
Ní orúkọ Jésù, Olúwa ṣàánú fún wa. Lórúkọ Jésù, ṣàánú, Olúwa ṣàánú. Ìwọ ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ wá. Ìwọ ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ wá. Lórúkọ Jésù, ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ wá. Lórí ayé wọn lórúkọ Jésù, ọwọ́ àánú fún wa. Lórúkọ Jésù, Olúwa mú ọwọ́ àánú rẹ̀. Latika zike toleme yekalaba. Lebrando suko plende kelebo. Makatalabarado tekalaba telaba. Ọmọlọ́run ló gbà kó bèrè fún ọwọ́ àánú Ọlọ́run. Ọwọ́ àánú tí ń tún orí ẹni ṣe. Ní orúkọ Jésù, ọwọ́ àánú rẹ̀ bá bọ̀nú ayé àwọn yẹn. Olúwa ṣàánú fún ayé àwọn yẹn. Olúwa ṣàánú fún mi, ṣàánú fún mi. Orúkọ Jésù, Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún ìpín mi láyé. Ẹ orúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú lórí iṣẹ́ mi. Ẹ bèrè mi, Olúwa jẹ́ kí n rí àánú. Àánú Ọlọ́run tó ayé mi wá nínú àdúrà yìí. Olúwa ṣàánú fún mi. Ẹ orúkọ Jésù, ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo dọ́dọ̀ Jésù, mo dẹ̀ o. Mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Ibi orí mi á ti dára, mo débẹ̀ o. Bóyá bóyá bóyá. Mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Ibi orí mi á ti dára, mo débẹ̀ o. Mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Oníkàwá ti dé. Mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Bóyá bóyá, ibi orí mi á ti dára, mo débẹ̀ o. Bóyá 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 o. Mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Kábíyèsí, ibi ayé mi á ti dára, mo débẹ̀ o. Ó dá káyé rẹ kó dára o lórí ọmọ gbogbo. Ó dá kí iṣẹ́ rẹ kó gbà tó ṣe láyé. Ó dá kó rere kó táyé rẹ wá. Ó dá kó rere kó bá ayé iṣẹ́. Mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Bóyá bóyá, ibi orí mi á ti dára, mo débẹ̀ o. Bóyá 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 o. Mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Kábíyèsí abániṣe.
Mo dọ́dọ̀
Jésù, mo débẹ̀ o. Bóyá ibi ayé mi á ti dára, mo débẹ̀ o. Ibi orí mi á ti dára, mo débẹ̀ o. Bóyá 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 o. Ibi orí mi á ti dára. Ó dá orí yín kó sọ̀rọ̀ lórúkọ Jésù. Ó dá kí ẹ̀ṣẹ̀ kó gbà tó ṣe sẹ́ lórúkọ Jésù. Ó dá kí ayé ọmọ yẹn kó gbà tó ṣe lórúkọ Jésù. Ó dá kí ìwòsàn yẹn kó farahàn. Orí mi á ti dára. Gbogbo ọwọ́ ìtìjú, gbogbo ọwọ́ ogun, orí mi á ti dára. Gbogbo ọwọ́ ogun jáde. Ìkàbà wùsà lórí àmàlà. Gbogbo ọwọ́ ìbànújẹ́ jáde. Lórúkọ Jésù. Gbogbo ọwọ́ ìtìjú ẹ jáde o. Lórúkọ Jésù. Gbogbo ọwọ́ ẹ̀gàn jáde o. Lórúkọ Jésù. Gbogbo ọwọ́ ẹ̀yẹ jáde. Dára. O ti débẹ̀ lórúkọ Jésù, ṣe rere. Orí mi, iṣẹ́ yín yẹn kó gbà túnṣe. Ayé ọmọ yẹn kó gbà túnṣe. Lórúkọ Jésù. Ilé yín yẹn kó gbà túnṣe. Lórúkọ Jésù. Orí mi á ti dára. Mo débẹ̀ o. Ẹ pé orúkọ Ọlọ́run, mo ti gbé ayé mi dé. Ó yá, ayé mi gbà túnṣe. Kò sẹ́, ó ní gbogbo wọn ló tọ̀ wá nígbà ayé. Ó ní olúrin àìsàn wọn. Ó ní ṣùgbọ́n gbogbo wọn ló fi ayọ̀ lọlé. Kò sẹ́ni tó sọ Jésù wá tí ayé ẹ̀ wà lójú kan o.
Bíbélì sọ fún mi pé Jésù ti ṣíwọ́ ọṣẹ́ gbà. Jésù tó ń sọ yẹn, à kò ṣe kú láyé ìgbà kan ló máa wù yẹn sàn. Èmi ò rí bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ lọ pé láyé ìgbà kan Jésù máa ń túyàn sílẹ̀ o. Jésù máa ń wòyàn sàn láyé ìgbà kan nìyẹn o. Jésù máa ń túyàn sílẹ̀ láyé ìgbà kan nìyẹn o. Kò ń ṣe yẹn mọ́ o. Ọ̀rọ̀ ẹ̀ ò sọ fún mi bẹ́ẹ̀. Ẹ pé orúkọ pé ó ní ọ̀kan ní lánàá, lónìí àti títí ayé ni. Tó bá ṣe ìwòsàn ní àná, yóò ṣe ìwòsàn lónìí. Tó bá sọ lórí olórí kúkú lórí lánàá, ó tún lè ṣe lónìí. Ẹ pé orúkọ Jésù. Jésù, èmi náà ti dé ọ̀dọ̀ ẹ báyìí. Ó yá, tú orí mi ṣe, tú ayé ọmọ mi ṣe, tú ilé mi ṣe. Ìkàtàlẹ́ àmàmú kàpárù sáìdé kò pẹ́ẹ́lí kàlàbà lídàdíbà kú sàdélébò kò branda kaba. Ẹ pé orúkọ Jésù. Mo dọ́dọ̀ ẹ lónìí, bàbá. Mo ké pè ọ́, mo sàtorúkọ rẹ wá. Ìkàtólì mẹkẹrì, mo gbójú mi sókè sí ọ, ìwọ àpáta ayérayé, ibi ìsádi ńlá. Ó yá, tú orí mi ṣe. Ó yá, ó yá, màmá ń bolo wá sẹ. Orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, Olúwa, tú orí mi ṣe. Olúwa, tú ayé mi ṣe. Olúwa, tú ọ̀nà mi ṣe. Olúwa, mo dọ́dọ̀ rẹ lónìí. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́, ìwọ tó ní ìṣẹ́gun lọ́wọ́, ó yá, tú ayé mi ṣe. Ó yá, tú ayé àwọn èèyàn yìí ṣe ní orúkọ Jésù. Ó yá, tú iṣẹ́ àwọn èèyàn yìí ṣe. Ó yá, tú ilé àwọn èèyàn yìí ṣe ní orúkọ Jésù. Ó yá, tú ayé àwọn ọmọ èèyàn yìí ṣe ní orúkọ Jésù. Àwọn náà lanu gbàdúrà ní orúkọ Jésù. Látẹkẹlẹ makata labagaba lekoto le makata labagaba leketo le makata labagaba le paradaba kutekele bagaba. Àwọn lanu gbàdúrà orúkọ Jésù. Jésù àtòríṣe torí èmi ṣe. Jésù àtò ayé mi ṣe, tó ayé mi ṣe. Jésù àtòríṣe torí èmi ṣe. Jésù àtò ayé ẹni ṣe, tó ayé mi ṣe. Jésù tó torí ẹni ṣe, torí mi ṣe. Ní orúkọ Jésù, tó ayé mi ṣe, tó ìrìn àjò mi ṣe. Jésù, ní orúkọ Jésù, tó àgọ́ ara mi ṣe. Jésù àtòríṣe tó orí mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Kí ni Jésù yóò lè ṣe?
Kò sí.
Ẹni tó bí láfọ́jú tí ò ní ojú, ẹni yẹn kò ní sọ́kẹ̀tì ojú, kò ní ẹyin ojú. Ó mú iyẹ̀pẹ̀ láti sọ pé Jésù yìí, òun ni is the creator of heaven and earth. Ó mú iyẹ̀pẹ̀, ó fi sínú ojú yẹn, ó fi ṣe amọ̀, ó sì ní kó lọ wẹ ojú rẹ̀, kó lọ wẹ inú odò, kó lọ fọ ojú yẹn. Ohun tí ò ní ó wà mẹ́. So kí ni kò wá lè ṣe? Wọ́n ní ẹnìkan ti kú, ó ní pé kò tí ì kú. Ó lóun náà jíǹde àtìyè. Ó lóun náà jíǹde àtìyè. Ó ní tó bá gbàgbọ́, ó ní bó kú, ó yóò yè. Ó sì sọ bẹ́ẹ̀. Wọ́n ní pé ẹnì kò yẹ fún ìdáríjì. Ó lóun dáríjì. Wọ́n ní wo ò lè dá. Ó lóun dáríjì. Ó lóun òun dáríjì. Wọ́n tún mẹ́nìkan pé ìwọ kẹ̀ ikú ló yẹ fún. Ó ní àtọ́ka mà ẹni tó tán dá lẹ́jọ́, tán dá lẹ́bi, ó tún dá lẹ́rìí, ó tún fi oore ọ̀fẹ́ dá láre. Ta ni kò wá lè ṣe? Àní ẹ̀pọ̀ àní Jésù, mo gbé ayé mi tọ̀ wá. Bí a tún orí mi ṣe fún mi, bá mi túṣe mi ṣe. Ayé sọ pé mi lè débẹ̀, bá mi jẹ́ kọjá bẹ̀. Wọ́n ní mi lè rí mú. Wọ́n lọ́dún yìí ti lọ pé kí n gbàgbé oṣù lè fún mi. Wọ́n yìí ká wọ́n lọ́jọ́ ti lọ mọ́ mi lọ́wọ́. Olúwa, bá mi ṣe. Wọ́n ní wọ́n ṣe mọ́, bá mi tún ṣe, bàbá. Ó yá, ó yá, ó yá, lo agbára, lo agbára lórí ọ̀rọ̀ ayé mi lónìí, Jésù. Ẹ fi orúkọ Jésù. Jésù, lo agbára lórí ọ̀rọ̀ ayé mi lónìí. Ó yá, ọmọ náà, lànà gbàdúrà orúkọ Jésù. Daddy man, Jesus, manifest your power. Daddy kapelo de kataliba ushatalaba. Ọmọ náà lànà kó gbàdúrà pé Jésù, kí Jésù kó lo agbára rẹ̀ lórí ọ̀rọ̀ ayé rẹ̀ lónìí. Ọmọ náà, pé orúkọ Jésù. Olúwa, lo agbára rẹ̀ lórí ọ̀rọ̀ ayé mi lónìí ní orúkọ Jésù. Ọlọ́run alààyè, lo agbára rẹ̀ lórí ọ̀rọ̀ ayé mi. Olúwa, lo agbára rẹ̀ lórí ọ̀rọ̀ ayé mi. Agbára tí kàtàlẹ́ abakusa tayabakaba àdàlẹ́bà rúṣokoto lẹ́bẹ̀kú sakaba. Orúkọ Jésù, Olúwa, lo agbára lórí ọ̀rọ̀ ayé mi. Lórúkọ Jésù, Olúwa, lo agbára lórí ọ̀rọ̀ ayé mi. Orúkọ Jésù sẹ́, Olúwa, lo agbára lórí ọ̀rọ̀ ayé mi. Ìkàdólè mazuka tẹ́lẹ̀ bá rúṣàtẹ̀. Ọlọ́run ló gbàdúrà pé orúkọ Jésù, Olúwa, lo agbára lórí ọ̀rọ̀ ayé mi. Lórúkọ Jésù, Olúwa, lo agbára lórí ọ̀rọ̀ ayé mi. Pàṣùkà tẹ́lẹ̀ màkúta yàbọ̀. Ẹ pé orúkọ Jésù, lo agbára lórí ọ̀rọ̀ ayé mi. Lórúkọ Jésù, lo agbára lórí ọ̀rọ̀ ayé mi. Lórúkọ Jésù, ẹ sọ fún Jésù lọ́wọ́, Olúwa, lo agbára lórí ọ̀rọ̀ ayé mi. Lórúkọ Jésù mẹ́sọ̀tà pẹ́ẹ́rù tàtẹ́lẹ̀.
Nípa tẹ́lẹ̀mákóṣà tálẹ́bàkórabatẹ́lẹ̀bọ̀. Orúkọ Jésù, lo agbára lórí ọ̀rọ̀ ayé mi. Olúwa, lo agbára lórí ọ̀rọ̀ ayé mi lórúkọ Jésù. Olúwa, lo agbára lórí ọ̀rọ̀ ayé mi. Ẹ sọ fún Jésù ọmọlọ́run alààyè. Olúwa, lo agbára lórí ọ̀rọ̀ ayé mi. Orúkọ Jésù. Olúwa, lo agbára lórí ọ̀rọ̀ ayé mi. Olúwa, lo agbára lórí ọ̀rọ̀ ayé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ sọ fún Jésù látòní lọ. Bọ́ aṣọ mú ìtìjú ayé mi kúrò. Olúwa, take away my reproach. Mú ìtìjú ayé mi kúrò. Ó dọ̀ kí ayé mi kó ju ẹgbẹ́ lọ. That's what God want, Jesus want to make your life. Ẹ pé Jésù, mú ìtìjú ayé mi kúrò. Olúwa, mú ìtìjú, take away my reproach. Ask the Lord to take away the reproach of your life. Olúwa, mú ìtìjú ayé mi kúrò. Olúwa, mú ìtìjú mi kúrò. Tekada labato lalaba. Somebody open your mouth and begin to pray. Orúkọ Jésù. Orúkọ Jésù. Olúwa Ọlọ́run alààyè, mú ìtìjú ayé mi kúrò. Ìkàdá ìwọ Jésù ọmọ Ọlọ́run alààyè. Olúwa, mú ìtìjú ayé mi kúrò. Orúkọ Jésù dáadáa bó mú kúrò. Olúwa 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 mú kúrò. Orúkọ Jésù dáadáa. Olúwa, mú ìtìjú ayé mi kúrò. Orúkọ Jésù, Olúwa, mú ìtìjú ayé mi kúrò. Amálàlànà gbàdúrà kàdákàdá kúṣàtàkàtà ládàkútàkàlàbàtẹ́kẹ̀tẹ̀ làgàdókò rabakata làgàdókò bradakate làgàdókẹtẹkẹ làgàdà làgàdókòròtẹkẹlẹbẹ lẹbrẹndọsẹkẹtẹlẹwọ. Olúwa, mú ìtìjú ayé àwọn èèyàn kúrò. Gbogbo ìtìjú lórúkọ Jésù nínú ayé àwọn èèyàn. Take away every reproach of their life. Olúwa, mú ìtìjú ayé mi kúrò. Somebody pray that prayer. That Lord should take away the reproach of your life. In the name of Jesus. Maziko tó lebrando shikaba. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, mú ìtìjú wọn kúrò. Orúkọ Jésù. Látàkàtà labrado sẹkẹtẹlẹbọ. Orúkọ Jésù dáadáa. Olúwa, mú ìtìjú ayé wọn kúrò. Olúwa, mú ìtìjú wọn kúrò. Olúwa, mú ìtìjú wọn kúrò. Orúkọ Jésù. Olúwa, mú ìtìjú wọn kúrò. Orúkọ Jésù. Olúwa, mú ìtìjú kúrò. Ní orúkọ Jésù, mú ìtìjú kúrò. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ pé orúkọ Jésù. Ẹ sọ fún gbogbo ìṣẹ̀lẹ̀ ayọ̀ tí ayé mi retí láti jọ yìí. Ẹ̀yin ogun, ẹ jẹ́ kó farahàn. Mo pè jáde, ẹ jáde wá. Ìṣẹ̀lẹ̀ àṣeyọrí tí ayé mi retí. You have been waiting for it for so long. You have been expecting it. Not only you are expecting it, people are expecting it in your life too. Àwọn èèyàn retí inú ayé rẹ sẹ́. Ẹ pé orúkọ Jésù. Ìṣẹ̀lẹ̀ ayọ̀ tí ayé mi retí nínú ayé àwọn ọmọ mi o. Ó yẹ bú jáde, fara. Ó yẹ sọ́dàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Somebody pray that prayer. Ìṣẹ̀lẹ̀ àṣeyọrí tí ayé rẹ ń retí yẹn. Ó yẹ, ó yẹ bú jáde. Let it manifest in my life. Let it manifest in my home. Ìṣẹ̀lẹ̀ ayọ̀ tí ayé mi ń retí, ìṣẹ̀lẹ̀ àṣeyọrí yẹn that you have been waiting to see. Ikatalabaro sekelaba, metokepelu sekelaba, ribadogelebo kosotoleba, makaterebo koshentelebo, makatoleba galabagaba. Somebody pray that prayer. Ìṣẹ̀lẹ̀ ayọ̀ kó bẹ̀ sí ṣẹlẹ̀. Ìṣẹ̀lẹ̀ àṣeyọrí yẹn kó ṣẹlẹ̀ o. Ní orúkọ Jésù, ó yẹ ọ̀nà àbájáde yẹn kó là o. Ó yẹ sọ́dàdúà. Ìṣẹ̀lẹ̀ ayọ̀ tí ayé yín ti retí yẹn, ẹ pe orúkọ Jésù. Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ bú jáde lọ́wọ́lọ́wọ́ yìí. Ìṣẹ̀lẹ̀ àṣeyọrí yẹn o tí ayé mi ń béèrè fún. In the name of Jesus. Somebody pray that prayer. Somebody pray that prayer. You have been waiting to see it. You have been believing God for it. Ìṣẹ̀lẹ̀ ayọ̀ tí ẹ ti ń retí yẹn, ó yá bú jáde, ó yá farahàn wá. Ìrànlọ́wọ́ kó jáde wá. Ikọ̀ rabatoli masendo. In Jesus' name we pray. Ẹ pé orúkọ Jésù. Olúwa, bí tí ayé fi mí sí, Olúwa, tú mi sílẹ̀ bẹ́ẹ̀. Ẹ pé orúkọ. Fi Joseph sínú túbú, ṣùgbọ́n Ọlọ́run kú mẹ́. Ẹ pé orúkọ Jésù. Ayé máa ń fìyàn síbi kan, wọ́n á fẹ́ ká wọ́n kí ayé ẹni gbàgbé síbẹ̀. The enemy just want to put someone somewhere and just put that person there. Ẹnìkan gbàdúrà.
Mo ẹ fẹ́ kó ní ìtúsílẹ̀ ni. Olúwa, ibi tí ayé fi mí sí, Olúwa, mú mi kúrò bẹ́ẹ̀. Ẹ̀yin, wọ́n fi Joseph sínú túbú, ṣùgbọ́n Ọlọ́run mú kúrò bẹ́ẹ̀. Jábẹ́sì, wọ́n fi sínú ìbànújẹ́, màmá rẹ̀ ló tiẹ̀ fún ọ̀fọ̀, ó fọ ọ̀rọ̀ ẹnu, ó tì sínú ìbànújẹ́, ṣùgbọ́n agbára àjíǹde mú jáde kúrò bẹ́ẹ̀. Ikú fi Lásàrù sínú ibojì ní àkókò tí ò tó, ṣùgbọ́n Ọlọ́run mú jáde bẹ́ẹ̀. Ẹ pe orúkọ Jésù. Ibi tí ayé fi mí sí, Olúwa, mú mi kúrò bẹ́ẹ̀. Ẹ pe orúkọ Jésù. Ó yá, ìpín mi jáde nínú àìpò àrọ́mọbí yìí, in this sickness, in this disappointment. Somebody pray that your life is coming out of it. Your children is coming out. Your marriage is coming out. In the name of Jesus, you are coming out. Mekatola baroso talaba. Orúkọ Jésù lekadole makura bakalaba. Open your heart to pray. Níbi tí ayé fi mí sí, Olúwa, jẹ́ n jáde, jẹ́ n jáde, jẹ́ n jáde, jẹ́ n jáde, jẹ́ n jáde. Borúkọ Jésù, jẹ́ n jáde, jẹ́ n jáde. Ọmọ Ọlọ́run, lanu gbàdúrà. Àyà làlàbàṣà landorabakatalabayaba lekadalabakalabazagaba labrando zuko dalabagaba latekerabakalabasontolebagaba. Orúkọ Jésù, lẹ́kẹ̀tọ́ rẹ́bẹ̀kẹ́tẹ́ látẹ̀kẹ́ rabẹ́tukẹ́lẹ́bàkásátá leprondo suko borozekeyabo lẹ́tẹ̀ká brando zikẹtẹlẹbọ. Oya, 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 jẹ́ n jáde, jẹ́ n jáde, ẹ jáde, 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 jáde. Ikadolebe zukẹtẹlẹbakapayaba laprendo sukatelebo. Ẹ jẹ́ n jáde, jẹ́ n jáde. Ẹ pe orúkọ Jésù. Jáde, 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 jáde. In the name of Jesus. Okataka brando siketelebo matuka brando sikatalaba nita rose ketelebo. Ẹ pe orúkọ Jésù that your life should come out of that failure in the name of Jesus. Where they have positioned your dream, where they have positioned your life, your children, ibi tó fi mí sí, Olúwa, mú mi jáde, fi mú iṣẹ́ mi jáde kó mẹ́, mú ìpín mi jáde, mú ìpín mi jáde, mú àgọ́ ara mi jáde, mú ọmọ ayé ọmọ mi jáde in the name of Jesus. Ìkàtó lè mẹ́kó takatalaba nínú kò tó pín mi sí tí ò yẹ mí, in that place that not fit your life, that not glorify the name of the Lord. Ìkàtàlẹ́bàrọ́sàtàlàbà. In Jesus' name we pray. Mo fẹ́ kó gbàdúrà, sọ ìdè já, mo dẹni òmìnira. Mo fẹ́ kó sọ bẹ́ẹ̀, kó sọ pẹ̀lú ìgbàgbọ́. Lórúkọ ìdè já lórúkọ Jésù, mo dẹni òmìnira. In the name of Osade Yakada, yoke have been broken. I'm a free person. In the name, ìdè já, mo dẹni òmìnira. Mo fẹ́ kó sọ dáadáa, kó pé orúkọ Jésù. Ìdè mi já lónìí, mo dẹni òmìnira. Ìdè àṣetì mi já lónìí, mo sọ ẹ kó sọ ní orúkọ Jésù. Ìdè já, mo dẹni òmìnira. Oyè, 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 ọmọ Ọlọ́run, lánàá gbàdúrà ní orúkọ Jésù. Ìdè já, mo dẹni òmìnira ní orúkọ Jésù. Ìdè já lórúkọ Jésù, mo dẹni òmìnira. Somebody pray that prayer. Ìdè já, mo dẹni òmìnira. Ó dẹni òmìnira láti sí lọ. Ó dẹni òmìnira láti sí lọ. Ayọ̀, ìdè já lórúkọ Jésù. Ìdè àrógòlò ó já ní orúkọ Jésù. Ìdè àróhun tuntun ṣe lórúkọ Jésù, ó já lórúkọ Jésù, mo dẹni òmìnira. Somebody pray. Ìdè já, mo dẹni òmìnira ní orúkọ Jésù. Ayé mi dẹni òmìnira. Ayé ọmọ mi dẹni òmìnira ní orúkọ Jésù. Ìdè àìsàn já ní orúkọ Jésù. Ìgbèkùn já ní orúkọ. Somebody pray that prayer that you are free today. You are a free man. Remember, if he set you free, that you are free indeed. Ìdè já lónìí, mo dẹni òmìnira o. Lọ́wọ́ àìríṣẹ́ ṣe, lọ́wọ́ àìníwèé ìgbé, lọ́wọ́ àláṣeyọrí, lọ́wọ́ àmúbọ́. Somebody pray that prayer. Dàpé ìdè yẹn já, ó dẹni òmìnira. Ó dẹni ìṣẹ́gun láti sí lọ. Ó dẹni ìṣelógo ìkàdólé mẹ́kó bàrọ̀tà kayaba. Somebody pray that prayer in the name of Jesus. Olúwa, ìdè mi já. Ìkàdàdàdàbàbò leprendo sekatelebe leprando sukoto lekelaba ikadelebe koshanto rebekedelebo rebato kabalaba sento lebekaba. In the name of Jesus, you are a free person as of today. Ìdè mi já, mo dẹni òmìnira, mo dẹni ìṣẹ́gun látòní lọ. Somebody pray. Ìdè ìtìjú yẹn já o ní orúkọ Jésù. Ìdè inú ìdílé yẹn já ní orúkọ Jésù. Ikú àìtọ́jọ́ já.
Ní orúkọ Jésù, adẹni òmìnira. You are a free person. In that gbogbo iṣẹ́ òkùnkùn bàjẹ́. Somebody pray, open your mouth and pray. In my life, in the life of everyone that is hearing me, Lord, in the name of Jesus, they are free from every bondage. Ìdè yín já lónìí, ẹ dẹni òmìnira. Ní orúkọ Jésù, lọ́wọ́ ìgbèkùn, lọ́wọ́ ìtìjú ayé, in the name of Jesus. Mẹtẹkadókatakadaya lebrando sukoto leberaba. Thank you, my Father. In Jesus' name we pray. Náà mo fẹ́ kẹ́ bẹ̀rẹ̀ sí sọ tẹ́lẹ̀ ṣiṣẹ́ tẹ́lẹ̀. Gbogbo tẹ́lẹ̀ ṣe ni pé látò lọ mo dẹni àṣeyọrí. Látò lọ mo dẹni tó mo lọ́kọ, mo lọ́mọ. Mo fẹ́ kẹ́ bẹ̀rẹ̀ sí pé orúkọ Jésù, gbogbo tẹ́lẹ̀ ṣiṣẹ́ tẹ́lẹ̀ yẹn pé mo dẹni náà, mo dẹni tó bẹ́ẹ̀ ni, mo dẹni tó nílé, mo dẹni tó ní mọ́tò. Ẹ pé orúkọ Jésù dáadáa. Ẹ sọ fún Ọlọ́run gbogbo ohun tẹ́lẹ̀ ṣe tẹ́lẹ̀ bẹ́ẹ̀ pé àtòní lọ mo bẹ̀ sí ṣe, mo bẹ̀ sí ṣe, mo bẹ̀ sí ṣe. Mo ní orúkọ Jésù, mo bẹ̀ sí ju bẹ́ẹ̀ lọ. Somebody begin to say that as from today you are beyond in the name of Jesus. Ẹ pé orúkọ Jésù dáadáa. As from today, bẹ́ẹ̀ sọ ohun tẹ́lẹ̀ ṣe tẹ́lẹ̀ yẹn. Mo dẹni tó ní mọ́tò látòní lọ, mo dẹni tó lọ́mọ, mo dẹni tó lọ́kọ. Bẹ̀ sí pé bẹ̀ sí sọ kínní yẹn lórúkọ Jésù. Ohun tí ó sọ pé ò lè ṣe tẹ́tẹ́lẹ̀ yẹn, bẹ̀ sọ pé o ti begin to tell you látòní lọ lórúkọ, mo dẹni àlàáfíà, ìwòsàn pípé jẹ́ tèmi in the name of Jesus. Mo dẹni bẹ́ẹ̀. Begin to tell the Lord that thing that thing you cannot do before, that thing that have limited you. He said the snare has been broken. Ikatadaba. He said the snare has been broken. He said the snare has been broken. He said the snare has been broken. Ikatali, the snare has. Mo dẹni àṣeyọrí, mo dẹni tó ní ìwé, mo dẹni tó ní àṣeyọrí, mo dẹni tó ń tẹ̀síwájú, mo dẹni tó ní business. Somebody pray. Ìkà, mo di afúnni ènìyàn in the name of Jesus. Mo di olóríire mi kà, mo di ẹlẹ́mìí gúngùn sí kàdálì mẹ́kọ́rì bàtàyàrá libronda tili mekushani mokupranda yaba mẹtoli beruse kẹ́mi kòtálì mẹ́kọ́rì bàtàyàrá. Ọba náà lanu kó gbàdúrà yẹn kó dẹni òmìnira tó lọ, ìṣẹ́gun jẹ́ tiẹ̀ in the name of Jesus. Ìkà, the battle is over, that you are free today. No more holding back, no more delay of your dreams in the name of Jesus. You are free man in the name of Jesus. Thank you, my Father. In Jesus' name we pray. Mo gbàdúrà kí ìmọ́lẹ̀ Ọlọ́run kó tàn sínú ayé yín.
Àmín Jésù.
Mo gbàdúrà lórúkọ Jésù kí ìmọ́lẹ̀ Ọlọ́run tàn sínú ayé yín.
Àmín Jésù.
Mo gbàdúrà lórúkọ Jésù kí ìmọ́lẹ̀ Ọlọ́run tàn sínú ayé yín.
Àmín Jésù.
Mo gbàdúrà lórúkọ Jésù kí ìmọ́lẹ̀ Ọlọ́run tàn sínú ayé yín.
Àmín Jésù.
Láti lọ, ìmọ́lẹ̀ láti ọ̀run wá kó tàn sínú ayé yín.
Àmín Jésù.
Gbogbo èdè tó já lórúkọ Jésù kò gbúdọ̀ gbé mọ́.
Àmín lórúkọ Jésù Kristi.
Ó ní ọmọ aláṣẹ ni wá, ó ní tá a bá sọ, ó ní Ọlọ́run yóò fìdí ẹ̀ mọ́lẹ̀. Ìdè yẹn lórúkọ tó já yẹn, lórúkọ Jésù kò gbúdọ̀ gbérí mọ́.
Àmín Jésù Kristi.
Ó yẹ bẹ̀rẹ̀ sí rí ìṣẹ́gun.
Àmín Jésù Kristi.
Ó yẹ bẹ̀rẹ̀ sí rí ìṣẹ́gun.
Àmín Jésù Kristi.
Ó yẹ bẹ̀rẹ̀ sí rí ìṣẹ́gun.
Àmín Jésù Kristi.
Ó yẹ bẹ̀rẹ̀ sí rí ìṣẹ́gun.
Àmín Jésù Kristi.
Ìṣẹ́gun yẹn kó bẹ̀rẹ̀ sí fara.
Àmín.
Kẹ́ bẹ̀rẹ̀ sí pé ìdè yẹn ti já.
Àmín.
Kí ayé yín kó bẹ̀rẹ̀ sí testify to it.
Àmín.
Kí ọ̀nà yín kó bẹ̀rẹ̀ sí testify to it.
Àmín.
Pé ìdè yẹn ti já.
Àmín.
Kí àgọ́ ara yín kó bẹ̀rẹ̀ sí testify to it.
Àmín.
Kí ayé àwọn ọmọ yẹn kó bẹ̀rẹ̀ sí testify to it.
Àmín.
Kí iṣẹ́ yín kó bẹ̀rẹ̀ sí testify to it.
Àmín.
Pé ìdè yẹn ti já.
Àmín.
Pé kò ní gbérí mọ́.
Àmín.
Ogun náà ṣẹ́.
Àmín.
Ẹ dẹni òmìnira.
Àmín.
Ẹ dẹni ìṣelógo.
Àmín.
Ẹ dẹni ìgbéga.
Àmín.
Ojú ò ní tì yín.
Àmín.
Ohun tẹ́ sọ fún Ọlọ́run ní àṣálẹ́ yìí, kọ́ọ̀run kó gbọ́.
Àmín.
Ní orúkọ Jésù, kọ́lọ́run kó dá yín lóhùn.
Àmín.
Ilẹ̀kùn ńlá ṣí níwájú yín.
Àmín.
Ẹ lọ ṣe rere o.
Àmín.
Ẹ lọ rí ohun rere mú.
Àmín.
Ẹ lọ rí ohun rere gbà.
Àmín.
Ẹ lọ rí ohun rere mú.
Àmín.
Àkọọ́lẹ̀ ìbínú ayé yín, Ọlọ́run parẹ́ lónìí.
Àmín Jésù.
Ohun tó ti kọ́kọ́ dé tó parí kó láti ṣẹlẹ̀ nínú ayé yín fún ibi, ọ̀run parẹ́ lónìí.
Àmín Jésù.
Gbogbo ẹni tó lóun fẹ́ gbé dìde lórúkọ Jésù, ó yá kó tẹrí gbé.
Àmín Jésù.
Gbogbo àkọsílẹ̀ ibi tó ti kọ́ nínú ayé wa ní ọdún yìí pé kó láti ṣẹlẹ̀, àlìmí kúrèbè káyọ̀mí sàrkàtàyà, lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù parẹ́.
Àmín Jésù.
Ẹ̀jẹ̀ Jésù parẹ́.
Àmín Jésù.
Ẹ̀jẹ̀ Jésù parẹ́.
Àmín Jésù.
Aborí ogun náà.
Àmín.
Aṣẹ́gun ogun náà.
Àmín.
Aṣẹ́gun ogun náà.
Àmín.
Aborí ogun náà.
Àmín.
Aborí ogun náà.
Àmín.
Aborí ogun náà.
Àmín.
Adẹni ìṣẹ́gun.
Àmín.
Adẹni ìdáláre.
Àmín.
Adẹni ìṣẹ́gun.
Àmín.
Adẹni ìdáláre.
Àmín.
Ogun náà ṣẹ́.
Àmín.
Ogun náà ò ní gbérí mọ́.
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 Àmín.
Gbogbo aṣọ ìyà fàyà.
Ọwọ́ Ọlọ́run kó wà lára yín.
Àmín.
Ọwọ́ ògo Ọlọ́run kó wà lára yín.
Àmín.
Ẹ ní jìyà.
Àmín.
Ẹ ní mọ̀ṣì.
Àmín.
Ẹ ní mọ̀ṣì.
Àmín.
Ó yẹ lọ rí Ọlọ́run.
Àmín.
Ẹ rí inú agbára rẹ̀.
Àmín.
Ẹ lọ rí Ọlọ́run.
Àmín.
Ẹ rí inú ògo rẹ̀.
Àmín.
Ẹ lọ rí Ọlọ́run.
Àmín.
Ẹ lọ rí inú ẹwà rẹ̀.
Àmín.
Ẹ lọ rí inú ìbùkún rẹ̀.
Àmín.
Bẹ́ẹ̀ ni ó sì rí fún yín.
Àmín.
Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mi gbọ́. Àmín. Àmín lórúkọ Jésù. Yóò dára fún yín o.
Àmín Jésù.
Mo tún sọ lẹ́ẹ̀kan sí, yóò dára fún yín o.
Àmín Jésù Kristi.
Níbi àdúrà láyé, lórúkọ Jésù, ẹ rí tiyín mú bẹ́ẹ̀.
Àmín Jésù Kristi.
Lórúkọ Jésù, pé níbi àdúrà, lórúkọ Jésù, ẹ rí tiyín ṣe bẹ́ẹ̀.
Àmín Jésù.
Ẹ nígbà gbànú àdúrà.
Àmín.
Ọlọ́run, mo yọ omi sí mọ́kọ́, Ọlọ́run kó yọ omi ẹ sínú.
Àmín.
Agbọ́ Ọlọ́run kó wọnú omi ẹ lọ.
Àmín.
Kó jẹ́ omi ìwòsàn.
Àmín.
Gbogbo ẹni tó wọ́ ọmọ ẹ lọ rí ọmọ bí.
Àmín.
Gbogbo ẹni tó wọ́ ọmọ ẹ lọ rí ọmọ bí.
Àmín Jésù.
Gbogbo ẹni tẹ́ ti bímọ, lórúkọ ìkẹ́kọ̀ọ́ ò ní sọnù.
Àmín Jésù.
Ààbò Jésù yí wọn ká.
Àmín.
Ọmọ gbogbo kó bẹ̀rẹ̀ sí ṣe rere.
Àmín.
Ọmọ gbogbo kó bẹ̀rẹ̀ sí yanjú.
Àmín.
Lórúkọ Jésù, ọmọ lórúkọ Jésù kò ní jẹ ọ́ ìyà.
Àmín Jésù.
Ọmọ ò ní di ẹkún fún ọ.
Àmín.
Wọn náà ò ní di ẹkún fún ọmọ.
Àmín.
Lórúkọ Jésù, ààbò Jésù dájú lórí wọn.
Àmín.
Inú wa yóò dùn kálẹ̀.
Àmín.
Ayọ̀ wa yóò kún.
Àmín.
Bẹ́ẹ̀ ni ó sì rí. Olùtọ́lọ́run mú ní ẹ lọ́wọ́ lónìí, lórúkọ Jésù, kò di mímọ́.
Àmín.
Àtàlọ́wọ́ lọ sọ́jú ọba níwájú àwọn ọba tó lọ lọ́wọ́ òfo, lórúkọ Jésù, ó yá rí tiẹ̀ gbà mẹ́.
Àmín Jésù.
Ó yá rí tiẹ̀ gbà mẹ́.
Àmín.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
Àmín.
Láì lórúkọ Jésù Kristi Olúwa àtagbára wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Mi nígbà alákòókò ló fà á ní àṣálẹ́ yìí. Mo pé àdúrà yóò gbà, ọwọ́ Ọlọ́run yóò sì wà lára wa. Mo gbàdúrà fún gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe àdúrà yẹn, lórúkọ Jésù, Ọlọ́run kó gbàdúrà fún yín.
Àmín.
Ọ̀run kó súre fún yín.
Àmín.
Olúwa kó gbórí yín lọ́wọ́, kó gbórí yín sókè.
Àmín.
Olúwa kó ràn yín lọ́wọ́ gbogbo.
Àmín.
Olúwa kó ràn yín lọ́wọ́. Kẹ́ ẹ ráàánú gbà.
Àmín.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
Àmín.
Láì lórúkọ Jésù Kristi Olúwa tágbára wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Thank you for being here. God bless you. Oore ọ̀fẹ́ Jésù kó bá yín gbé o.
Àmín.
Kólúwa kó fara hàn yín.
Àmín.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Thank you for being here. See you tomorrow. God bless you. Thank you for being here. God bless you. Bye bye.